Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ kan yìí bá tún fẹ́ dé, ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà lénìí láti wà láàrin àwọn àlàyé ènìyàn. Gbogbo ìgbà làwọn máa dúpẹ́ lọ́wọ́ ọba mi aláwùrábí. Ọdún yìí kò ní rẹ́yìn wa, àwa la máa rẹ́yìn ọdún yìí láṣọ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé bá ṣe máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀, àwọn kókó ìròyìn lákọ̀ọ́kọ́ mú fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé abala látòrí pápá BGI TV náà kò ní gbẹ̀yìn. Bẹ́ẹ̀ náà kẹ̀dẹ̀rẹ́, abala tá a ti máa gbé alálàyé wa wọlé náà kò ní gbẹ̀yìn láàárọ̀ òní. Gbogbo ẹ̀ ló kún fọ́fọ́ o. Ẹ̀yẹn wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan ká tó jọjọ ìgbádùn ètò tòní. Bákan náà, ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wa, àwa ló kàn jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ. Owó ìdákanmù lásán ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn ṣe àǹfààní rẹ̀ kẹ́kọ̀ọ́ sílẹ̀ láti gbà kọ́ sí wa nípa ti ìpolówó ọjà. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀ fólóko, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbòyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Lẹ́nìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí pápá láti máa fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìṣe wa wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ẹni àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó máa gbóṣùbà káre, ó kọrin ìyìn fún Victor Osimhen, Asisat Oshoala àti Chiamaka Nnadozie lórí kíni? Látàrí bí wọ́n ṣe gba àmì ẹ̀yẹ CAF alákọ̀ọ́kọ́. Ṣe gbàgbé wípé Victor Osimhen òun ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ nígbà tó fọwọ́ rọ́ Salah àti Hakimi sẹ́yìn láti gba ife ẹ̀yẹ náà. Bákan náà, Asisat Oshoala òun náà fi ìtàn balẹ̀ láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ nígbà kẹfà. Bákan náà ni Chiamaka Nnadozie òun náà ṣe bẹ́ẹ̀, ó rọwọ́ mú níbi àmì ẹ̀yẹ náà nígbà tí wọ́n fún ní àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà, àwa la gba ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀. Gbogbo eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rò pọ̀ láti fi àtẹ̀jáde kan ránṣẹ́ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Ajuri Ngelale, wípé ẹ wò ó, ẹ jẹ́ kí agbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù yìí torí wọ́n ti gbé òṣùbà káre, wọ́n ti móríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta wípé ẹ wò ó, gbogbo ibi tí ẹ bá láǹfààní láti dé lókè erùpẹ̀ nípasẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí ẹ rìnyàn láàyò yìí, ẹ gbọ́dọ̀ gbàgbé orísun yín o. Bákan náà, ìwà ìrẹ̀lẹ̀ ó ṣe pàtàkì nínú gbogbo ohun tí ẹ bá ń ṣe, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe fi sọ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta lánàá. Ẹ wo, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ẹnìkan láàrin wọn, ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́ yìí, Victor Osimhen, ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aáwọ̀ láàrin òun àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli ní gbogbo ẹ̀ ló ti wà ní ìyanjú báyìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti ń rò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọ̀rọ̀ yìí, Victor Osimhen kò ní dáríjì ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ṣùgbọ́n gẹ́lẹ́ tó gba àmì ẹ̀yẹ tán.
Lọ́jọ́ tá à ń wí yìí ló mẹ́nuba ọ̀rọ̀ yìí wípé lótìtọ́ àṣìṣe tó burú jáì òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ṣe láti lọ́ọ́ fi fọ́nrán yẹ̀yẹ́ rẹ̀ sórí ẹ̀rọ ayélujára, ìyẹn TikTok. Ṣùgbọ́n ní báyìí òun ti fẹ́ ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà pé gbogbo ẹ̀ ó ti lọ sí odò, ó ti lọ mọmi. Kódà òun dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn De Laurentiis. Gbogbo ìgbà ló fi ọgbọ́n àgbà ló fi dá sí ọ̀rọ̀ yìí láti rí pé kò rólé apá kan dápá kan sí. Ní báyìí Victor Osimhen ló ti wá sọ di mímọ̀ pé òun ò ní nǹkan kan bíi aáwọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, kódà wọ́n ń tọ́jú òun dáadáa, wọn ò fìgbà kan tọ́jú òun lọ́nà àìtọ́rí, gẹ́gẹ́ bí Victor Osimhen ti ṣe sọ láti ṣe kíni, láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ aáwọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ eléyìí di mímọ̀ fún yín ká tó lọ sí ilẹ̀ òkèèrè pé Emmanuel Amuneke tí Victor Osimhen gbóríyìn fún ni àwọn èèyàn ti ń sọ wípé ta ló dìbò fún gangan láàrin Victor Osimhen, Salah àti ẹnì kẹta Hakimi. Ṣùgbọ́n ó padà jáde nígbẹ̀yìngbẹ̀yìn pé ẹ wò ó, ẹni tí mo dìbò fún òun gangan ni Victor Osimhen. Báwo ni màá ṣe ọmọ ẹni ò kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sọ, ẹ má ṣì mí gbọ́, kì í ṣe Mohamed Salah ni mo dìbò fún, Victor Osimhen ni. Ó yá, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ wò ó, bàbá dógún ọdún ó ń bọ̀ wá kọ̀la o. Àgbẹ̀ kan ò ní rokoroko títí kó gbàgbé ilé. Ǹjẹ́ rántí ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, AC Milan gan rí, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Giorgio Chiellini. Òun ni ó ti sọ pé ibi lolúwa rọ̀ òun lọ́wọ́ dé o, nígbà tó kéde rẹ̀ wípé òun ti fi ẹ̀yìn tì lẹ́nu bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́ni ọdún 39, 39 years. Ẹ rí pé ó lọ fà gan ló fi fi ẹ̀yìn lélẹ̀ wípé ẹ wò ó, bí bọ́ọ̀lù bá fi mí lẹ̀, ẹ jẹ́ kémi náà fi bọ́ọ̀lù lẹ̀ lásìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo máa gbá lọ́jọ́ Àbámẹ́ta yẹn òun ni ìfẹsẹ̀wọnsẹ̀ tí màá gbá kẹ́yìn gẹ́gẹ́ bí àṣìṣe kọ̀wé rẹ̀ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kópa tó nítumọ̀ nínú ayé rẹ̀. Ó ní ẹ wò ó, ẹ̀yin lẹ jọ mí lójú gan, ẹ̀yin ni ogún ìní mi tí mo lè fi yangàn láwùjọ tó pé láìsí yín èmi náà mi ní débi tí mo dé lásìkò yìí. Gbogbo ọ̀rọ̀ yìí ló fi léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ pẹ̀lú fọ́nrán kan tó ti ń fi àwọn gbogbo ìgbà tó ti gbá bọ́ọ̀lù tó ti fi hàn fún gbogbo àwọn ènìyàn. Eléyìí ló fi pa àròkò fún gbogbo wọn pé ẹ wò ó, mo fẹ́ máa fi eléyìí sọ fún yín pé mi ò ṣe mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ má gbàgbé wípé Chiellini yìí òun ló ti gba àmì ẹ̀yẹ Scudetto yẹn Serie A mẹ́sàn-án pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Bákan náà ló jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Italy níbi tí wọ́n ti gba àmì ẹ̀yẹ Euro 2020 ní orílẹ̀-èdè England lórí pápá Wembley. Bákan náà lóríṣiríṣi àwọn àmì ẹ̀yẹ ló ti gbà nígbà ayé rẹ̀. Ẹ wò ó, ó ti sọ pé òun ò ṣe mọ́. Chiellini, ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy, ó ti fẹ́ àdàgbà ìtòrọ̀ lásìkò yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ jẹ́ ká wá ṣe bẹ́ẹ̀ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United báyìí? Ó dà ń pé nǹkan ọ̀fẹ́ rọgbọ mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Àlékún ìyà ni wọ́n tún jẹ lánàá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich tún fi ọba lé ìyà tí wọ́n jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Bákan náà lánàá yìí ni wọ́n tún fi àwọn ìtàn tí ò nítumọ̀ kan ni wọ́n tún fi balẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹyọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹni tí ó kọ́kọ́ sọ̀rọ̀ náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn níbi tó ti fa agbábọ́ọ̀lù kan lọ́wọ́ sókè wípé agbábọ́ọ̀lù yìí, ìyẹn Rasmus, òun ló ṣe dáadáa jù gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe bẹ́ẹ̀ tó rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀. Ó ní ìṣẹ́rẹ́ àwọn tó kù, wọ́n kọ̀ wà lórí pápá ni wọ́n gbá nǹkan kan lánàá, àti wípé àwọn àṣìṣe wọn tó pọ̀ ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich rọ́wọ́ mú láti gbèrú wọn láti ẹ̀yìn láti fi ìyà jẹ wọ́n, nígbà tí ẹni Coman tó fi góòlù rẹ̀ dá ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ́lá ní ìṣẹ́jú 70, ìyẹn 70 minutes.
Oríṣiríṣi ọ̀rọ̀ ló tún wá jáde wípé ẹ wò ó, ṣé báyìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United máa bá lọ ní? Àwọn èèyàn kan sọ pé àwọn ò tilẹ̀ mọ̀, àwọn kan sọ wípé wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ òsì júwe ilé fún ikọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, wípé kó máa lọ, àwọn ò fẹ́ mọ́. Ẹ wò ó, ìtàn tó wá fi balẹ̀ lánàá ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti já kúrò nínú ìdíje UEFA Champions League pẹ̀lú àmì tí kò nítumọ̀. Àmì 5 péré ni wọ́n láǹfààní láti mú lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 6 tí wọ́n ti láǹfààní láti gbá. Wọ́n parí sí ìsàlẹ̀ pátápátá, ìyẹn bottom ni àwọn olóyìnbó máa ń pè é, láti rí i pé wọ́n já kúrò níbi ìdíje UEFA Champions League. Ẹ wò ó, bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n Manchester United yìí ni wọ́n ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 12 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 24 tí wọ́n ti gbá sẹ́yìn níbi ìdíje náà. Erik ten Hag ní ìsìn ó ti wá ṣe bẹ́ẹ̀, ó ti pàdánù lẹ́ẹ̀mejì léraléra nígbà tó kọ́kọ́ pàdánù sọ́wọ́ ikọ̀ Bournemouth, mo sọ fún yín lópin ọ̀sẹ̀ nídìí ibi ìdíje English Premier League. Ní báyìí ó tún wá fi eléyìí, ó tún fi jẹ̀yà, ó tún fi panu láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù United yìí, Manchester United, ẹni tó kàn tí wọ́n fẹ́ lọ kojú báyìí òun ni ikọ̀ Liverpool. Ẹ bá mi bi wọ́n léèrè báwo ni wọ́n ṣe máa ṣe koríko wọn yọ lọ, kọ́ lọ́n ṣọ́ wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìdíje UEFA Champions League èyí tí ó wáyé lánàá. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé oríṣiríṣi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọ́n wáyé lánàá. Ẹ jẹ́ kí n tẹ́ ìbá láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọ̀nyí, àǹfààní rèé láti méjì bora bí aṣọ nígbà tí màá máa ka àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Lánàá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé o gẹ́gẹ́ bí ìpele tó kẹ́yìn nípa ti ìdíje UEFA Champions League. Báwo ló ṣe wá wáyé sí? Lens wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí ní ilé wọn nígbà tí wọ́n ṣe kíni, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àmì ayò 2-1. PSV wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àná yẹn náà. Ní bákan náà, Inter àti Real Sociedad 0-0 ni wọ́n gbá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Copenhagen àti Galatasaray wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì ayò ẹyọ kan sí òdo. Copenhagen ni wọ́n fi jáwé, ni wọ́n fi àgbà hàn ikọ̀ Galatasaray. Ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn èèyàn jókòó tí gbọ̀ngbọ̀ngbọ̀n lánàá tí wọ́n fẹ́ wo bó ṣe máa parí, òun náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lánàá. Bayern Munich náà Manchester United, wọ́n náà wọ́n mọ́lé ní o, wọ́n gbélé fi ọrùn rọ́ ní ọ̀rọ̀ ikọ̀ Manchester United bá dé lánàá. Bákan náà Napoli, ọmọ tó ń sọ lọ́wọ́ Victor Osimhen ló kọ́kọ́ ṣíde, ló gbá góòlù kejì wọlé, kì í ṣe pé òun ló ṣíde, ó gbá góòlù tiẹ̀ wọlé lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Braga níbi ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League. Salzburg wọ́n gbélé fọrùn rọ́ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Benfica pẹ̀lú àmì ayò 3-1. Union Berlin àti Real Madrid jàre, wọ́n ṣe bẹ́ẹ̀, Union Berlin wọ́n gbélé fọrùn rọ́ nígbà tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lọ́pẹ́lọpẹ́ Joselu, ìyẹn gbá méjì wọlé. Ẹ wò, nígbẹ̀yìngbẹ̀yìn ṣá, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lánàá sí ni mo ti láǹfààní láti kà fún yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wá lọ síbẹ̀ lénìí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn níbi ìdíje UEFA Champions League wọ́n máa wáyé lénìí náà o, nígbà tí Crvena Zvezda wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbiná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Leipzig wọ́n máa ṣe bẹ́ẹ̀ gbàlejò Young Boys. Antwerp wọ́n máa gbàlejò Barcelona nílé wọn. Atletico Madrid, Lazio, àwọn méjèèjì máa gbiná wojú ara wọn. Celtic àti Feyenoord lẹ́nìí ni o, kò ní dọ̀la. Borussia Dortmund àti PSG wọ́n máa gbiná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan táwọn èèyàn náà tún fojú sọ́nà fún náà nìyẹn. Newcastle àti ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, eléyìí gan àtúnṣe bíi ìfẹsẹ̀wọnsẹ̀ tí àwọn èèyàn gbọ́dọ̀ miss lẹ́nìí níbi ìdíje UEFA Champions League. Porto àti Shakhtar Donetsk alẹ́ òní ni, kò ní dọ̀la nígbà tí wọ́n bá ń kojú ara wọn. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mélòó ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wá yanyan pátápátá sí ìpele tó kàn lásìkò.
Yìí wọ́n ti jẹ́ 14 lápapọ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Real Sociedad, RB Leipzig, Real Madrid, Inter Milan àti Bayern Munich ni wọ́n kọ́kọ́ yanyan sí ìpele tó kàn yẹn round of 16, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lazio, Atletico Madrid àti Borussia Dortmund wá ṣe bẹ́ẹ̀ ó darapọ̀ mọ́ wọn. Arsenal àti PSV àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti yanyan sí ìpele tó kàn nìyẹn round of 16 ti ìdíje UEFA Champions League. Àwọn méjì tó ṣẹ̀ṣẹ̀ tó wá darapọ̀ mọ́ wọn tó ṣeéṣe kí wọ́n tún darapọ̀ mọ́ wọn lẹ́nìí òun ni láàrin AC Milan àti Newcastle, PSG, Porto àti Shakhtar Donetsk. Àwọn tó kù tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ wọn láàrin àti mọ́ni tó máa jẹ́, ṣùgbọ́n alẹ́ òní ló máa sọ àwọn tó máa darapọ̀ mọ́ àwọn tó 14 tí wọ́n ti pèrègede sí ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi gígùn bẹ́ẹ̀ ní àsìkò yìí lórí pápá BGI TV. Oníyànṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ torí àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó máa dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports ló ń pè mí níbi tá a dé dúró yìí. Ẹ wò ó, ẹ máa ṣeré ìdárayá o torí ó máa ṣe àgọ́ ara yín láǹfààní. Ẹ nígbà pẹ́nátì lọ tróyìn. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ kú ojúmọ́ lóde tòní o. Àsìkò àmójúbà ọyẹ́ yìí o. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ṣé yìnyín ṣé kò pọ̀jù lápá òun o? Àwa tá a wà mí kan ní nísìnyí, ọyẹ́ ti ń fẹ́ gidi gan. Kódà ẹ rí bí mo ṣe ń gbọ̀n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Àmọ́ lọ́pẹ́lọpẹ́ ẹ̀kọ́ gbóná, ẹ̀bùn òyìnbó bá mu tí ì gbóná, àwa gan mọ̀ ẹ̀kọ́ gbóná. Lọ́pẹ́lọpẹ́ àwọn omi inú àmù, àwọn omi tí kì í tutù látùjù tó jẹ́ pé ara rà máa ṣe sẹ́ndẹ̀sẹ́ndẹ̀. Ṣé ẹ ti mọ omi inú àmù? Kódà tẹ bá mọ omi inú àmù, omi inú àmù nìkan ṣùkọ́. Ṣé ẹ ti fi kọ́ọ̀pù onírin, oní kì í ṣayọ́ o, kọ́ọ̀pù oní kì í ṣayọ́ oní stainless o, kọ́ọ̀pù onírin tẹ́ bá fi mu omi inú àmù, ìmọ̀ ń dùn máa ń dàbẹ́ ni pé wọ́n fi ṣúgà sí àti iyọ̀ sí láyé ọ̀tọ̀ náà ni. Èyí la fi ń kíra wa pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn. Kò sí bí ọyẹ́ ṣe lè mú tó ọyẹ́ ò ní mú wa lóhùn. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣe rí ní gbogbo ìgbà àti àkókò lèmi máa ń fi ọpẹ́ fún Ọlọ́run nítorí pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa lórílẹ̀‐èdè yìí. Àsìkò ọyẹ́ á wá, àsìkò òjò á wá, àsìkò ooru á wá, àsìkò lásìkò gbogbo ẹ̀ á sì máa wá ní gbogbo ìgbà. Kódà ojoojúmọ́ báyìí ní ìrífẹ́sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọlọ́run nífẹ̀ẹ́ wa pọ̀ lórílẹ̀‐èdè. Ọlọ́run títóbi rẹ o, agbóṣùbàkàrẹ̀ sàdákẹ́tà fún rẹ lókè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, òyìnbó kan ló kọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọba ara kéde mímọ̀ jẹ́ méjì mẹ́rin nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ náà fàdá àti máa wà ẹ bó bá jẹ́ àwọn emoji tí ẹ lè fi ránṣẹ́, ẹ̀kẹ́mi náà máa mú emoji tí lábẹ́ comment section lápá bẹ́ẹ̀ nítorí òtútù yìí fẹ́ máa ṣe sẹ́dẹ̀sẹ́dẹ̀. Àmọ́ bó ṣe wá yẹn, a máa mú àwọn òròyìn fún yín. Ẹ mọ̀ wípé lábala lábala lètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé lórí gbogbo àwọn ojú òpó tó yẹ kẹ́ ẹ ti máa wà Náà láti gbé sójú amóhùnmáwòrán yìí. Ti Facebook wo wà ń bẹ̀ ẹ̀, ti Instagram, ti YouTube òun náà ló wà lápá bí báyìí, ti Instagram òun náà rí lẹ̀ ń wò lápá ibẹ̀ òun náà. Kẹ́ máa darí, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa follow wa, káwa náà máa follow yín bumper to bumper bá a ṣe eléèbó òun náà ni. Láàárọ̀ yìí, abala kejì níbi tẹ́ ẹ ti máa gbọ́ àwọn òròyìn eléyìí tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ tilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, abala yẹn òun náà láti dé o. Olúṣọlá oníròyìn yín òun náà ti dé o. Bá a ròyìn of BGI TV àtúntìdé láàárọ̀ òní yìí o. Ó dá nínú ìwé ìròyìn Vanguard, ibẹ̀ lójú mi kọ́kọ́ mú lóní ṣeré-ṣeré. Kí nìkan tí ó mú bẹ̀? Ẹ wò ó, Aláké ti sọ̀rọ̀ jáde. Aláké wo ló sọ̀rọ̀ jáde? Ẹ má sì mí gbọ́ o, ẹ ṣáà máa farabalẹ̀. Kí lá Aláké tó sọ? Aláké wo ló sọ̀rọ̀? Kí ni n tó sọ gangan? Ó mà ti sọ, oníṣẹ́ rí gbogbo àwọn agbésùmọ̀mí. Délé Aláké ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn agbésùmọ̀mí tẹ̀ ń rí yẹn àti gbogbo àwọn tí wọ́n wa kò sá lọ́nà ẹ̀tọ́, tí wọ́n ń jẹ́po wà, àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlúùlú bọ̀rọ̀ kìíní lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ní èrò omi wọn tó ń bẹ nísàlẹ̀ omi, tó ń sọ wípé ètí ń bẹ nísàlẹ̀ omi tó lè jẹ́ kó níjó kó máa jó lórí omi o, àwọn gangan ní ìṣalátìlẹ́yìn fún wọn. Délé Aláké òun ló sọ bẹ́ẹ̀ ní àárọ̀ òní yìí. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, látàrí bí nǹkan bí ó ṣe ti ṣẹnu rẹ̀ mọ́, ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ti jáde o pẹ̀lú ìgboyà. Ó ti sọ wípé òun ṣetán o láti kó owó tùlùtùlù sí ẹ̀ka ètò ìlera láti lè jẹ́ kí ètò ìlera kó dúró wámúwámú, kó dúró déédéé dáradára. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Punch, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ààrẹ ìjẹta, ìyún Jonathan Goodluck Ebele Jonathan, ó mà ti gba àwọn olóṣèlú lámọ̀ràn. Ó ní ẹ jẹ́ kí ìfẹ́ àwọn aráàlú ẹjọ́ mọ̀mú láyà yín o, kó má jẹ́ ìfẹ́ àwa tara tara tiyín nìkan òun náà lẹ́ẹ̀mọ́ ní o. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ ní wọnú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí náà. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìlera, mo padà sápá abẹ. Àjọ NAFDAC, ṣe gbogbo yín lẹ mọ̀, àjọ tó ń rí sí oúnjẹ jíjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ń rí sí ìṣàkóso rẹ̀, ọmọ àti sọ̀rọ̀. Wọ́n níṣẹ́ rí owó tí ò sí àti àwọn èèyàn tí ò tó, òun náà ló fà á tí àwọn ayédèrú oògùn tó wá fi pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó sì ń ṣàkóbá fún àwọn ènìyàn. Kódà ó ti ń mẹ̀mí àwọn èèyàn lọ. Inú ìwé ìròyìn Guardian òun náà ni ó ti gbé yẹn jáde ní àárọ̀ níyẹn. Ẹ wo, àwọn ọlọ́pàá wọ́n ti rọ́wọ́ tó àwọn adarí kọ̀ọ̀kan nínú ní ìjọba ìpínlẹ̀ Kano. Wọ́n ti rọ́wọ́ tó wọn, eléyìí tí wọ́n gbé gbogbo àwọn dúkìá àti ìjọba ọba náà wọn lọ wọ́n ní tọ́ ìwà àjẹbánu ibẹ̀ náà ní ti ń bẹ̀rẹ̀. Wọ́n ti rọ́wọ́ tó àwọn adarí yẹn báyìí ní ìpínlẹ̀ Kano. Ìwé ìròyìn Daily Trust òun ló gbé jáde láàárọ̀ níyẹn. Ẹ̀yin èèyàn, ẹ̀ wá gbọ́ o, ẹ jẹ́ mú ìròyìn yìí kí n sáré wọnú àwọn ilé ẹjọ́ láwọn ìròyìn tó jáde nílé ẹjọ́. Olùṣọ́ àgùntàn kan mà rí o, olùṣọ́ àgùntàn Pásítọ̀ David tó gbọ́wọ́ tùlùtùlù lọ́wọ́ arábìnrin kan nítorí pé kíni? Torí ó fẹ́ gbàdúrà fún. Èló ló gbà lọ́wọ́ ẹ̀ gangan? Ẹ̀ mọye tí ó gbà lọ́wọ́ ẹ̀. Mi ń bá kú òun bẹ̀, ẹ̀jẹ̀ ń wá lọ sílé ẹjọ́ mi o. Ọ̀rọ̀ wo ló jáde nílé ẹjọ́ yìí o? Ilé ẹjọ́ ti fìdí ehe, ó ti fìdí ẹ̀ múlẹ̀ o gẹ́gẹ́ bí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers. Ó ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé òun gangan, Edison Ehie, òun náà ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers. Àwọn kókó tí a máa náǹfààní láti bẹnubà òun náà ni ìyẹn láàárọ̀ níyẹn. Àmọ́ mi ò fẹ́ dà yín lágara rárá, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sinimá náà wọnú àwọn ọ̀rọ̀ yẹn ní kọ́mọkébé, lóní kíákíá, lóní belenja. Ó yá, láàárọ̀ níyìí, ẹ jẹ́ ń kọ́kọ́ sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Vanguard. Wọ́n mà ti sọ wípé ṣe rí àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn alágbára, àwọn tí wọ́n mọ̀yàn, Àwọn olóṣèlú, àwọn tí wọ́n náwó, àwọn tí wọ́n nípò, àwọn tí wọ́n nífọ̀n tọ́nà ìkànnà, àwọn gangan ni wọ́n ń bẹ nínú ìgò tá à ń pè ní jíìnì. Jíìnì làwa ń wò, àwọn tí ń bẹ nínú rẹ̀ tẹ̀rí gbogbo àwọn agbésùmọ̀mí tí ń dà láfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àwọn agbébọn, àwọn awakùsà lọ́nà àtọ́, àwọn ají epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà kó, àwọn tó jẹ́ gbòógì níbẹ̀ nínú òkùnkùn tí ń ta fàsínù mọ́lẹ̀. Wọ́n dọ́gbọ́n fi òkùnkùn bojú ni o. Bàbá wa tílẹ̀ bá wa mọ́ tán, wọ́n wá ní apá àmọ́lẹ̀ làwọn wà. Wọ́n ní sẹ́ rí àwọn ọ̀tọ̀kùlúùlú gangan ni wọ́n ṣe kí ni o, ni wọ́n ṣagbátẹrù wọn. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó jẹ́ alákòóso fóun àlùmọ́ọ́nì inú ilẹ̀, ìyún Ọ̀gbẹ́ni Délé Aláké, òun ni ó máa nàka àlébù yìí o sí gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbára alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn gangan ní ń dẹ orílẹ̀‐èdè Nàìjíríà yìí láàmú. Bàbá ń pariwo agbésùmọ̀mí, tá ń pariwo Fúlàní, tá ń pariwo ajínigbé, ẹ lọ tú dànù. Kí ló àwọn ajínigbé fẹ́ fi owó ṣe nígbà tó bá gba ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà lẹ́nìí yìí? Ṣé bẹ́ẹ̀ náà òun náà ni wọ́n lè máa ná owó ọ̀hún náà tán ni wọ́n níbi tí wọ́n ń jábọ̀ fún ni o. Nígbà tí Aláké tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ mọ́ sọ pé Délé Aláké, kẹlòmíì máa lọ nírò yìí pé kábíyèsí ọba wa nílẹ̀ Ẹ̀gbá òun ni mò ń sọ. Délé Aláké nígbà tó ń sísọ lójú ọ̀rọ̀ eléyìí níbi tó ti ń fi ara rẹ̀ wọ̀n níwájú àwọn ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin eléyìí tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ lórí ètò àbá lórí ètò ìṣúná ti tọdún 2024, eléyìí tí Délé Aláké tó wá sọ̀rọ̀ tiẹ̀ lórí ti ìṣàkóso tóun ṣàkóso rẹ̀ láti lè fìdí àwọn ètò ìṣúná ti tọ̀dọ̀ tiẹ̀ láti lè fìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná òde òní yìí. Ibẹ̀ ló ti sọ pé ẹ wò ó, lóòótọ́ àti lódodo, lára àwọn ìpèníjà àti ìdojúkọ eléyìí tí àwa ń dojúkọ lápò ọ̀dọ̀ tiwa òun náà lélẹ́yìí o. Ṣùgbọ́n ó wá wọ̀n gbangba gbangba eléyìí bí mo ṣe ń sọ wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlùlù, àwọn náà ni wọ́n wà nínú òkùnkùn tí wọ́n tafà sínú ìmọ́lẹ̀ o. Kódà Délé Aláké sọ ọ́ débi wípé ó fẹ́ máa lè nàka pé ẹ wò ó, ẹ̀yin tẹ́ wà ń bìbà yìí náà, ẹ̀yin náà wà nínú wọn, àmọ́ ojúlàgbà ń yá o, àgbà kì í yánu. Òun náà ní Délé Aláké ló fi yẹn ṣe ní àná òde òní yìí. Tọ́ Ọlọ́run ó bá wa tàn mọ́lẹ̀ sínú òkùnkùn yẹn kí kóòrù ọ̀sán máa ń dòru la gbọ́. Afẹ́kọ́lẹ́dùnmọ̀ kó kàn sọ òru kó sọ́dọ̀sán lẹ́ẹ̀kan náà wúm akọ̀rẹ́ lómi tó jẹ́ pé ẹbọ kàǹkà lẹ́wọ̀n bọ́ lọ́wọ́ rẹ̀ nígbà sọ òru bá dọ̀sán. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó dà, ẹ̀jẹ̀ ń tẹ̀ kọ́kọ́ mú eléyìí kó tó di pé mo mú yẹn. Ẹ̀jẹ̀ ń kọ́kọ́ mú ìwé ìròyìn Guardian eléyìí ná, eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ NAFDAC. Ẹ̀jẹ̀ ń kọ́kọ́ mú yẹn ná, kí n wá fi ìkejì yẹn kí n fi ṣọba lé lórí, nítorí ó dàbí ìsọ̀rọ̀ òun náà ní ìgbésẹ̀ o. Wọ́n ní ní kò pẹ́ kò pẹ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí nǹkan tí ò fẹ́ ṣẹnu rí mọ́, tó jẹ́ pé gbogbo nǹkan tó wọ́n gegere, kódà látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo, ìyẹn subsidy, kúrò lórí epo pẹtiró, òun náà ní gbogbo nǹkan ló ti wọ́n gegere o, tó wó dọ́là tóun náà wá gbé wọ́ lórí sí gegere. Òun ló wá jẹ́ pé béèyàn ṣàìsàn nírú àkókò tá a wà yìí, on your own ni o, Ọ̀yọ́ lélẹ́ẹ̀bọ̀ ń pè é, òun náà ni ó fà ó. Òun ló jẹ́ wípé oògùn rírà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, owó ẹ̀ ti gbówó lérí gegere sí i, nítorí àwọn èèyàn lè gbèrí oògùn rà tó jẹ́ wípé owó ẹ̀ tún wá pọ̀ yìí. Òun ló wá fi àǹfààní sílẹ̀ fún àwọn ayédèrú oògùn táwọn èèyàn ń kó wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Eléyìí tí àjọ tí ń ṣe àmójútó oúnjẹ jíjẹ àti oògùn nílò, NAFDAC, tó mà ti kọjá agbára wọn. Ọ̀nà wo ló gbà kọjá agbára wọn? Nígbà tí wọ́n ṣe ìwádìí ọ̀hún, àjọ NAFDAC sọ pé wo níṣẹ́ la dàbí arọ o, tí ò tẹ̀lé ṣe kankan, tí ò lè kúrò lójú kan. Kí ló dé? Ọ̀nà wo ló fà á tẹ́ fi gbà dàbí arọ? Wọn níṣẹ́ rí kò sí owó tó tó owó tá a fi lò láti lè fi ṣe bó ti tó àti bó ti yẹ, àti wípé a ní àwọn èèyàn eléyìí tó tún kójú òṣùwọ̀n dáadáa. Àṣẹ wípé jápa ó tún ṣàkóbá fún àwọn àjọ INEC náà. Ó ní àìmọye iléeṣẹ́ òun ní jápa ló mà ti ṣàkóbá fún lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Kódà àìmọye àwọn iléeṣẹ́ kan tó jẹ́ pé àwọn kan tó kù ń bẹ̀ bí kò máa ṣiṣẹ́ èèyàn mẹ́ta, èèyàn mẹ́fà, òun náà ló fà ó. Eléyìí gangan ló máa ṣàkóbá fún àjọ NAFDAC eléyìí tí wọ́n lè ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ti wá ṣe àkọsílẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn eléyìí tó jẹ́ ayédèrú yìí, òun ló ti ń ṣàkóbá fún ìlera àwọn ènìyàn. Ẹlòmíì ti ṣajáláìsí, ẹlòmíì ti ṣe kí ni, ẹ̀mí ẹ̀ ti bọ́ sí gbogbo àwọn nǹkan báyìí. Òun náà ni Àjọ NAFDAC ni wọ́n pariwo rẹ̀ síta wípé ohun tó ṣẹlẹ̀ òun gangan náà lílé yìí o. Ó yá o, ẹ jẹ́ ká wá wọnú ìwé ìròyìn Vanguard lórí èsìsì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde òní yìí. Òun ló máa sọ wípé kì í máa ṣe pójú mi fọ́, kódà etí mi di ń gbogbo àwọn ẹ̀yà ara eré tí mo ń gbé nǹkan wá sọ́pọlọ lágbára mi, òun náà ló máa ṣiṣẹ́ o. Nítorí ìdí èyí, òun láti ṣe sọ wípé àyípadà rere àti àmúpadà eléyìí tó lọ́ọ̀nì yóò dé bá ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí nínú ètò òṣùnà ọdún 2024 eléyìí tá a gbé lọ síwájú àwọn ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, gbogbo ẹ̀ pátápátá òun náà ló la rí wípé àwọn ẹ̀ka ètò ìlera òun ni wọ́n gba ìdá eléyìí tó jẹ́ pé ó pọ̀ dáadáa. Àìsítọ́ láti kó owó tùlùtùlù síbẹ̀. Ààrẹ ló ń sọ eléyìí níbi ìpàdé ìpínlọ̀sọ kan lórí ètò ìlera eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ 12 oṣù táwa yẹn, ìyẹn àná òde òní yìí ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Níbi tí ààrẹ ti ń sọ̀rọ̀ ló ti ní ẹ wo ètò ìlera eléyìí tó pójú owó dáadáa, òun ni ó jẹ́ kí ó máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí àwa náà sì ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ó sọ fún wọn nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wo gbogbo ìgbésẹ̀ yìí òun ni yóò kún àwọn ìgbésẹ̀ ìpinnu ìmímú ìrètí ọ̀tun bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí òun ní ní àlàkalẹ̀ fún wọn. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní yóò délé yóò dóko, nítorí pé ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni ètò ìlera eléyìí tó péjú owó. Ó tún ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé kéèyàn má ṣàìsàn kì í ṣe ní ìyẹn nìkan ni ètò ìlera, ó ní àyèmọ́yé àwọn nǹkan wà tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ètò ìlera, nítorí wípé ohun téèyàn bá ń rò ó ní ṣe pẹ̀lú ètò ìlera, bí èèyàn bá ṣe ń gbé ìgbé ayé ó ní ṣe pẹ̀lú ètò ìlera. Ó ní gbogbo ẹ̀ pátápátá òun ní ìṣèjọba òun ti là lálàkalẹ̀ sílẹ̀ tí àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ lé lórí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Òun ní ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló sọ lórí ètò ìlera wípé ẹ wo, ẹ lọ́ fọkàn balẹ̀ àti ṣetán àti kówó tùlùtùlù nínú ètò òṣùnà ti tọdún 2024. Àwọn owó tá a ti yà fún ẹ̀ka ìlera ó pọ̀ nílẹ̀ lóní pìbà tọ́. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, tó jẹ́ pé ó wà nínú ìtàn wípé òun nìkan ṣo òun náà ni ó lo ọdún 6 lórí àléfà, òun náà ni Goodluck Ebele Jonathan. Òun náà ló mà ti sọ̀rọ̀ sí àwọn tó jẹ́ olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé wọ́n nílò láti pa iṣẹ́ ọwọ́ wọn dà, yí padà, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú gbogbo, kódà gbogbo ìwà tẹ́ ń wù ẹ yí padà tá a bá fẹ́ kí ìlọsíwájú kó dé bá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo àwọn olóṣèlú o, wọ́n gbọ́dọ̀ yí padà. Jonathan òun ló ń sọ eléyìí wípé orílẹ̀-èdè yẹn ńlá wà ní ìpele tó jẹ́ wípé ìpele tó nágbára jù, kódà ó sì léwu ní ìpele tá a wà yìí. Ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ní láti dìbò, ẹ̀tọ́ wọn sì ní láti lè jẹ́ wípé ẹ ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ fún wọn. Ààrẹ tẹ́lẹ̀ rí òun ló sọ̀rọ̀ yẹn ní àná òde òní yìí níbi tí ó ti wà níbi tí wọ́n ti ń ṣíṣọ lójú ìwé kan eléyìí tí wọ́n pe orúkọ ìwé ọ̀hún ní Ìdàgbàsókè nínú Ìṣe Wa, eléyìí tí ẹni tó jẹ́ alákòóso fún ètò ìṣúná tẹ́lẹ̀ rí àti ìpinnu lórílẹ̀‐èdè wa yìí, ọ̀jọ̀gbọ́n Osita Ogbu, tí ó kọ. Òun náà ni ó ti ń sọ wípé gbogbo ìwà àwọn olóṣèlú òun náà ni yóò máa ó máa ń ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀‐èdè kọ̀ọ̀kan. Ẹ̀ wá wò ó lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, àwọn ìwà olóṣèlú kọ̀ọ̀kan òun náà ni wípé bóyá ọmọ àbúrò mi ni ẹ bá ń fi hábí, ọmọ ẹ̀gbọ́n mi ni ẹ bá ń fi hábí, tí onítọ̀hún tí ò sì kójú òṣùwọ̀n òní, gbogbo eléyìí kò lè mú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ yí padà kí ìdàgbàsókè kó lè bá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ já dókè lọ́hùn, tá a bá padà dé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa. À ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa láàárọ̀ òní yìí. Ẹ wá gbọ́ ò, ní ìpínlẹ̀ Kánò, mo mú ìròyìn kan wá fún yín láti ìpínlẹ̀ Kánò nínú ìwé ìròyìn Daily Trust. Òun náà ni ẹ jẹ́ ká ti jọ mú kájọ máa gbé ìròyìn yẹn yẹ̀wò láàárọ̀ òní yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kánò, wọ́n mà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó ẹni tó jẹ́ adarí àti ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ìpèsè omi ní ìpínlẹ̀ Kánò ọ̀hún, ìyẹn Abubakar Gambo, àti àwọn méjì míì lórí ìwà ẹ̀sùn wípé bíi pé wọ́n jí àwọn ohun tó jẹ́ ohun àlùmọ́nì ìjọba ìpínlẹ̀ Kánò tí wọ́n sì kú sí àkóló wọn tán ní àwọn làwọn ní. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Hussaini Gumel, òun ló fi ìdí múlẹ̀ ní lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbèyè wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná yìí. Gumel sọ wípé arákùnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Bàbá Yàyà àti ẹni tó jẹ́ igbákejì akọ̀wé àjọ ọ̀hún, Nuru Mansur, àti ẹni tó ti jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fún Karefa Irrigation Scheme eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Tudun Wada ní ìpínlẹ̀ náà, òun náà ni wọ́n mà ti rọ́wọ́ tó lórí ẹ̀sùn wípé wọ́n jí àwọn kan tó ní ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà, àti wípé wọ́n tún yí ìwé nínú àwọn tí pé wọ́n tún yí ìwé tí wọ́n sì gbé gbogbo àwọn nǹkan tó jẹ́ ti ìjọba, wọ́n tún gbé ta pátápátá. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá yìí, Gumel, tó ń ṣàlàyé, ó ní ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpèsè omi, ìyẹn Commissioner for Water Resources Ali Makoda, òun náà ni wọ́n sọ wípé kò ní ní àǹfààní fún àwọn kọ̀ọ̀kan mọ́ o. Àti wípé ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣe é rí gbogbo àwọn nǹkan tí wọ́n kó sí àkóló wọ̀nyí tí wọ́n sọ wípé ìjọba wọ́n fẹ́ tà síta, wípé irọ́ ni o, wípé wọ́n ta kankan síta, ọgbọ̀ngbọ́n ni o tí wọ́n fi sọ wípé wọ́n fi kó sí àkóló tiwọn. Nígbà tí iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe ń lọ yìí, wọ́n sọ wípé àwọn afurasí wọ̀nyí ni wọ́n yóò kó lọ sí ilé ẹjọ́ láti lè lọ jẹ́ ẹjọ́ lórí rẹ̀. Lórí jẹ́ ẹjọ́ kò jẹ́ ẹjọ́ ló máa mú mi wọ àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ilé ẹjọ́ o. Ẹ jẹ́ n kọ́kọ́ mú eléyìí lára àwọn ìròyìn eléyìí tá a mú wá láti ìpínlẹ̀ Rivers wá fún yín o. Tá ò bá gbàgbé wípé àìmọye oríṣiríṣi òun ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Kódà wàhálà ilé tó bẹ́ sílẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara, àti Nyesom Wike, eléyìí tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí tó sì jẹ́ alákòóso fún olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni ló jẹ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ rìnrìn nílẹ̀ nígbà kan. Àmọ́ lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ fògànà wọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers níbi tí fàákájà tó ti ń ṣẹlẹ̀, kódà lórí àpótí wípé èmi ni abẹnugan, ìwọ kọ́ ni abẹnugan. Àmọ́ ní báyìí o, ilé ẹjọ́ gíga ti orílẹ̀-èdè wa ilé tó wà ní Port Harcourt, òun náà ló mà ti pàṣẹ lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edison Ehie, òun náà ni ẹni tí ó jẹ́ abẹnugan tòótọ́ tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers yìí. Èyí ló mú o kí àwọn ẹgbẹ́ òṣèlú APC sọ wípé àwọn ò fẹ́ o, bẹ́ẹ̀ ni àwọn ò gbà. Tá a bá sì gbàgbé pé lásìkò tí ń ṣẹlẹ̀ lórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers yìí tó ti pín àwọn ènìyàn sí ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tí àwọn kan tí wọ́n ń tẹ̀lé Adinzi, tí àwọn kan tí wọ́n sì ń tẹ̀lé Martin Amaewhule lọ́tún àti lósì. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ ti kéde Adinzi gẹ́gẹ́ bí abẹnugan tòótọ́ fún ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers. Ẹ wo, ẹ jẹ́ n kúrò ní ìpínlẹ̀ Rivers, Kí n wọ ilé ẹjọ́ kan lọ ní ìpínlẹ̀ Èkó, kí n lọ mú ìròyìn kan wá fún yín bẹ́ẹ̀ o. Ẹ wá wo olùṣọ́ àgùntàn kan tó jẹ́ ẹni ọdún 44 tí wọ́n pe orúkọ rẹ̀ ní olùṣọ́ àgùntàn David Elude. Òun ni wọ́n máa gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì eléyìí tó wà ní Ọjọ́ ní ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn wípé ó gba owó tùlùtùlù kan ní ọwọ́ arábìnrin kan. Ọwọ́ arábìnrin tó ti gba owó tùlùtùlù yìí, òun náà ni ó gba 2,350, ìyẹn 352,000 naira. Òun náà ni ó gbà ní ọwọ́ arábìnrin. Kí ló gbà á fún? Wọ́n béèrè, ọba ní arábìnrin ló ṣàlàyé pé Ọlọ́run fẹ́ gbàdúrà fún mi ní o ló ṣe gba owó tó tó báyìí. Ẹni tó gbẹ́jọ́ òun náà wá tó orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀mọ̀wé Simon Uche, òun ló gbé wá sílé ẹjọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí gangan ló ṣẹlẹ̀ ní oṣù kọkànlá ọdún tá a wà yìí ní agbègbè Jákàndé ní Ajangbàdì ní Ọjọ́. Nígbà tí Ẹ̀lùdì máa ṣàlàyé, ó ní ẹ wò ó, ọ̀ ń parọ́ mọ́ mi ni o, ẹ má jẹ́ kí wọ́n sọ gbogbo eléyìí tó ń sọ pé mo jalè, ń jalè o, ń sì fi tipátipá gba owó lọ́wọ́ Florence Samuel o. Àjọsọ yé wa ni o wípé mo fẹ́ gbàdúrà fún, mo sì máa ṣe àwọn ètò kan fún, ó sì máa san iye owó kan, iye báyìí òun náà mo sì fẹ́ gbà ní ọwọ́ rẹ̀. Òun náà ni wọ́n sọ pé ẹ̀dá bó bá tẹ̀ wá débẹ̀ kò ṣe nǹkan kan fún arábìnrin yìí o, wípé ìgbésẹ̀ àti nǹkan tó ṣe yìí òun ló lu òfin nínú òfin ìpínlẹ̀ Èkó ti tọdún 2015. Adájọ́ májísírèètì ọ̀hún FKJ Láyẹni òun ló wá sọ ó dá olùṣọ́ àgùntàn David Lube kí wọ́n lọ gba owó òǹtànà rẹ̀, kí wọ́n gba igba ẹgbẹ̀rún 200,000 naira, kó sì mú onídùúró méjì wá níbi tí wọ́n ti sún ìjẹ́jọ́ ọ̀hún náà sí ọjọ́ 12 oṣù kínní ọdún 2024. Tọ́ àní bọ́wọ́ káwa náà bá máa bọ́wọ́, ẹ jẹ́ káwa náà ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Ẹ jẹ́ á lọ sókè, tá a bá padà dé a ti máa pàdé àlejò wa níbi abala tó kẹ́yìn nínú ètò Ojúmọ́ Aláyọ̀.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀ níbi tí wọ́n ti máa bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
Tọ́ ẹ̀, mo kì í káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Àlejò mi ti wà nínú ilé agodo pẹ̀lú mi láàárọ̀ òní yìí. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá mi kí àwọn ará ilé ká tó
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. Ẹ̀yin èèyàn wa, kú ojúmọ́ òní ò dá lágbára Ọlọ́run. Orúkọ tèmi ò yí padà. Ọlálékan Ìgè náà ló kí n pín kalẹ̀ sórí ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè, tá a tún pè yín láàárọ̀ yìí ṣe tó jẹ́ wa. Ẹ abala bíi tí mo fẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ ní sọ láàárọ̀ ní ọ̀rọ̀ lórí ètò ìlera. Ní ìpele tí a wà yìí, ká máa pààrọ̀ tọ̀ra wa jẹ, gbogbo àná la mọ̀ wípé àwọn oògùn tí wọ́n ń tà ní bóyá bíi múrí 5 tẹ́lẹ̀, ó ti di ₦500. Ó gbé owó lórí, kì í ṣe ní ìpele méjì, ó fẹ́ ju ìpele márùn-ún gan lọ tí àwọn oògùn lílò fi gbé owó lórí. Irú làásìgbò àti oríṣiríṣi fàákájà táwọn sì ń bá fà á lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àfi kó ní kálukú kó tọ́jú ìlera ara rẹ̀, nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní ìlera báyìí òun náà ni oògùn ọrọ̀. Òun náà ló wà fà táwọn èèyàn wá fi ń lògùn. Nígbà tó àwọn èèyàn tún wá rí wípé oògùn yìí wọ́n pọ̀, ó wá fi àyè sílẹ̀ fún àwọn ayédèrú oògùn láti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn wá ń lo ayédèrú oògùn láti ibẹ̀, ó ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn.
Nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí láti ọwọ́ àjọ tó jẹ́ kó máa rí sí gbogbo àwọn nǹkan báyìí, ìyún NAFDAC, òun náà ni wọ́n sọ òun ni ẹ wo oògùn kan ni wọ́n ń tà ní 2,000 tẹ́lẹ̀ ló di ₦58,020 láti bẹ̀. Ẹ wo bí àwọn kìíní bí wọ́n ṣe gbowó lórí lóní gegere lóní gegere sí. Ẹ wọ́n béèrè lọ́wọ́ àjọ INEC, I mean, ẹ má bínú, àjọ NAFDAC. Wọ́n béèrè pé kí ni tó fà á. Wọ́n sọ wípé ọ̀pọ̀ owó tó tó owó sínú àjọ yìí tí yóò lè fún ọ ní agbára láti lè ṣe bó ti tọ́ àti bó ti yẹ, àti wípé àwọn ò tún ní àwọn èèyàn tó bó ti tọ́ àti bó ti yẹ. Kí lẹ rí pé èsì tó fà á? Kẹ wá wò ó sí èsì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ níbi àpèjọ kan tí wọ́n gbélẹ̀ ní lórí ètò ìlera lánàá wípé nínú ètò òṣùnà ti tọdún 2024 àwọn ti ṣetán wípé nínú ẹ̀ wípé àlàkalẹ̀ ti wà ń bẹ̀ fún ètò ìlera, wípé owó táwọn yóò kó sí ètò ìlera yóò pọ̀. Kí lẹ rí sọ sí?
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ rí i lákọ̀ọ́kọ́ náà, tá a bá ní ká wò ó, àwọn ẹ̀ka, kò sí ẹ̀ka tí ò ṣe pàtàkì nínú àwọn ẹ̀ka ìjọba àpapọ̀.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní ká wo tọ̀rọ̀ ètò ààbò, ká wo tètò ìlera, ká wo tètò ẹ̀kọ́, ká wo tètò ọrọ̀ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan tèmi ó kàn fẹ́ mẹ́nubà ni wípé àwọn tó wà ní tá a fi ṣe aṣojú ní ẹ̀ka ètò ìlera, èmi ó tún fẹ́ fi àkókò yìí pè wọ́n níjà kí wọ́n ta gìjì, kí wọ́n sì tún súnra kì láti rí i wípé gbogbo ohun tó tọ́ àti ohun tó yẹ òun náà ṣe nínú ẹ̀ka wọn. Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ. Ẹ jẹ́ á wo àkókò ìgbà tí arábìnrin Dora Akunyili tó wà ní gẹ́gẹ́ bí alága NAFDAC.
Kódà ó ṣiṣẹ́
Ṣé ẹ rí bí àwọn èèyàn ṣe ń kó oògùn wọ inú ìlú yìí, àwọn kan á mọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Délé Aláké sọ nígbà wọn kan níbẹ̀ nínú òkùnkùn tí ń tàbá sínú mọ́lẹ̀.
So báwọn kan ṣe ń kó ayédèrú oògùn wọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan ó mọ̀ sí i. Ìjọba àpapọ̀ gbọ́dọ̀ rí i pé àwọn ró àwọn ẹ̀ṣọ́ aláàbò lágbára àti àwọn tó wà ní etí bọ́dà láti rí i wípé gbogbo ìwà ìbàjẹ́ yìí òun ni wọ́n fòpin sí. Àti pé ẹ jẹ́ ká tún wò báyìí, ẹ rí i pé ojúṣe NAFDAC àtàwọn tó ń pè ní SON, Standard Organization of Nigeria, àwọn ni wọ́n máa ń ṣe àgbéyẹ̀wò oògùn àbí àwọn ọjà tó ń bá kó wá láti orílẹ̀-èdè míì láti wò bóyá ó dára fún jíjẹ àbí lílò àwọn èèyàn.
bóyá ó dára tó
Ṣùgbọ́n ẹ mọ̀, ìgbà tó bá ti ń fi egbò lé ṣe nǹkan, ẹni tó fẹ́ kó kínní wa, ẹni mímọ̀ mi ni, ẹja àgbà láàyè. Tá a bá gbàgbé, ó dàbí bóyá bí ọdún 1997 ni àbí 98, nǹkan kan ṣẹlẹ̀ lákòókò ìgbà náà tó ṣe pé àwọn tí wọ́n ń ṣe àròdà oúnjẹ ọmọ òkókó tó ń pè ní fúdù, wọ́n kó oúnjẹ kan wọ orílẹ̀-èdè lákòókò ìgbà náà, wọ́n pè ní ṣé my pikin àbí na pikin náà pè, tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n fún gbà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló dolóògbé.
Lọ́mọ kókó.
Bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ gbadà gbé wọn lọ sílé ẹjọ́, ṣùgbọ́n ó ti ṣe ọṣẹ́ tó fẹ́ ṣe náà.
Tí wọ́n ṣàyẹ̀wò ẹ̀ kó tó di wípé wọ́n fún wọn láǹfààní àti ta.
Ṣe rí, Torí ẹ̀ mo ń sọ fún yín pé ìgbà tí wọ́n bá kó kínní ìwọlé, àwọn tó ń dúró sẹ́nu bọ́dà, wọ́n ní láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tinúlé, pẹ̀lú àwọn iléeṣẹ́ NAFDAC, pẹ̀lú àwọn SON, tó jẹ́ pé àwọn títí wọn ní pé kínní yìí o, láti gbé yẹ̀wò pé ṣé ó dáa fún So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ ni.
Láti gbé yẹ̀wò. Ó kójú òṣùwọ̀n.
Gbogbo ẹ̀ka yìí sì ní wọ́n ní nǹkan ṣe pẹ̀lú àwọn ilé ìwòsàn wa, torí pé ẹ mọ̀ pé oògùn, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, oògùn nǹkan tá a lò sínú wa ni.
Bẹ́ẹ̀ ni, inú là á lò.
Inú sì ní a lè mọ bí kinní ṣe yóò ti dénú kó tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tí ò bá ṣe. So tí wọn bá ti yẹ̀ wò kó tó di wípé wọ́n gbà wọ́n láàyè láti máa tà láwùjọ wa, ó ṣeé ṣe kó ní ìjàmbá tí ó ṣe láwùjọ wa. Ẹ jẹ́ á tún wò, á tún rí i pé àkókò ìgbà kan náà ń bẹ tí wọ́n tún fẹ̀sùn kan àwọn kan láti ìlú India pé wọ́n ń fún wọn láàyè láti máa kó àwọn oògùn ayédèrú wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn oògùn tó bá ti ní ìbàjẹ́ lọ́wọ́
Gbogbo eléyìí ló yẹ kí ìjọba wa kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí rẹ̀.
Tó wá sọ orílẹ̀-èdè Nàìjíríà di erékìtì.
Àbẹ́ẹ̀rí báwọn. So yàtọ̀ sílẹ̀, ọ̀rọ̀ tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu sì sọ, ṣe rí ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Mo sì tún lu ààrẹ lọ́gọ̀ọ́ ẹnu, ṣùgbọ́n tèmi ó tún gba ààrẹ níyànjú ni wípé àwọn tí wọ́n bá rí wípé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ ní ẹ̀ka yìí, because tá a bá ní ká wò ní ìsìn, ẹ wo, ẹ rí i pé even nǹkan tẹ́ bá ní àwò, mo fẹ́ lè sọ pé orí ọ̀fẹ́ la fi ń gbèlú yìí. Ẹbí mi pé kí nìdí?
Lọ́nà wo?
Ẹ wò gbà tí Patrick Sawyer tó gbé Ebola wọlé, ẹ mọ̀ pé lọ́jọ́ tó wọ̀lú yìí, kò sẹ́ni tó tètè mọ̀. Tí ẹ bá ṣe ilé ìwòsàn tó lọ ní Ìkòyí, wọn ò bá tí mọ̀. Ká tó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé dókítà tó ń bẹ ní ilé iṣẹ́ òun, tó ní ilé iṣẹ́ òun, ó jẹ́ èèyàn kan tó ti kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ débi ọ̀rọ̀ nípa Ebola. Ìgbà tó ṣe test fún tán rí i pé n tó gbé Kúdẹ ló ń bẹ lára rẹ̀, ló fi ní kí wọ́n dè mọ́lẹ̀ pé kò gbọ́dọ̀ jáde, pé tó bá fi lè wọ àárín ìlú lọ báwọn, ó parí nù.
Tó ṣe nù. Inú a máa kanra wọn ni.
Ẹ wo eléyìí, Ebola nù. Ẹ wò gbà tí coronavirus, COVID-19, ẹ wò gbà tóun náà tún dé.
Wọlé.
Ẹ rí wípé Ọlọ́run ó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa lọ́pọ̀lọpọ̀.
Kódà ọ̀nà kí ló dé àwọn tó bá tá a bá fẹ́ lọ sórílẹ̀-èdè míì, wọ́n máa béèrè ìwé bí ètò ìlera, medical report. Kí ló dé táwọn ò kí ń béèrè ńgbọ̀ bá máa wọlé sí ọ̀dọ̀ tiwa?
Yóò dà fún mi. Ṣé ẹ rí ara nǹkan tí mò ń sọ náà nù nípa àwọn tó ń bẹ lẹ́nu bodè? Ẹ wò ní ìsìn, béèyàn bá lọ lú ọba ní ìsìn, gbogbo òwe tẹ́ ẹ dárúkọ yìí ni wọ́n béèrè.
Ní kọ́mọ ní kíákíá.
Ti COVID-19, Ti malaria.
yóò tó. Bẹ́ẹ̀ ni, kódà a ṣe ti kọ́ ọ̀fẹ́.
Even kéèyàn Ẹ wo bí kéèyàn fẹ́ lọ South Africa ni mo pè fún yín, wọ́n béèrè gbogbo Gbogbo rẹ̀ ni wọ́n béèrè.
Bẹ́ẹ̀ ni, South Africa wọ́n béèrè.
Kí ló wá dé tó ṣe sí pé ìlú títí wá wá di irú wá ògìrì wá? Kò sí tí wọ́n lè gbà láàyè, kò sí tí wọ́n lè kó wọlé, kò sí tí wọ́n lè kó jáde. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo eléyìí sì ni òun ló. Ṣùgbọ́n mi ò tún wá fẹ́ rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n bá wa wójútùú sí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó gbogbo kínní. Tí oògùn bá wà ní àrọ́wọ́tó àwọn èèyàn, tó sì jóògùn tó dáa, tíjọba bá lè gbìyànjú láti ṣiṣẹ́ lórí rẹ̀, kò ní sí gbogbo àwọn ikú ọmọdé, ikú àgbà, high mortality rate, gbogbo nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwọn báwọn báwọn, kò ní sí bẹ́ẹ̀ mọ́. Kí wọ́n sì bá wa wá àwọn tó nímọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀yin. Ẹ̀ wò ń sìn tẹ́ ẹ̀ bá gbá ẹ tún wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní bóyá lánàá lẹ́tí ẹ̀ mẹ́nu belé nípa ọ̀rọ̀ jápa, gbogbo àwọn dókítà wa, gbogbo wọn náà ti lọ tán.
Kí wọ́n ń ṣẹ̀wọ̀n dókítà àṣẹwà mọ̀ ní ìsìn pé kì í ṣẹ̀wọ̀n dókítà nìkan báyìí o.
Tí ẹ wá rójú ayé báyìí sìn.
Púpọ̀ àwọn ilé iṣẹ́, kódà òun náà ó pẹ̀lú àwọn kan tó ṣàkóbá fún àjọ INEC yìí.
Ẹ rójú ayé báyìí sìn.
Ẹ látara àwọn ń tẹ̀ wá mẹ́nubà, ẹ mẹ́nubà ọ̀rọ̀ tí ẹ Délé Aláké sọ, ẹni tó jẹ́ alákòóso fún ètò ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀. Ó sọ àwọn kọ̀ọ̀kan wípé ṣẹ́rí gbogbo àkóbá àti àwọn ibi tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn agbésùmọ̀mí, àwọn tí ń ṣe tí ń dà láfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú yìí, wípé àwọn bọ̀rọ̀kì nílùú, àwọn ọ̀tọ̀kùlúùlú ni wọ́n ń bẹ̀ ń bẹ̀. Ó tún ṣé Délé Aláké yìí yóò máa wò iwájú àwọn ilé ẹlẹ́gbẹ̀mọ aṣojúṣòfin ló ti ń sọ ọ́ lánàá òde òní yìí. Ẹ tó kí wá ní nǹkan yẹn tó lè gbé wa dé? Ẹ wá lọ ọ̀rọ̀ yìí mọ́ ọ̀rọ̀ tí ààrẹ ìjẹta Goodluck Jonathan tí ó sọ wípé tá a bá fẹ́ kí ìlọsíwájú kó dé bá orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn tí wọ́n jẹ́ olóṣèlú wọ́n gbọ́dọ̀ pàná wọn dà.
Ṣe rí ẹ, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, èmi ó kàn fi lè ṣe àfikún ni. Ẹ já wò báyìí, tá a bá ní téèyàn bá lọ wo ìtàn bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ the New Republic of China, wọ́n ṣe àwọn òfin kan torí nǹkan kan ṣẹlẹ̀ ní ọdún 2008 tí mo lè gbàgbé. Ó jẹ́ bí àkókò December báyìí náà ni. Ẹni tó jẹ́ Minister of Health nílùú China lákòókò ìgbà náà, ó ṣẹlẹ̀ pé àwọn oògùn àrọ́dàrọ́dà ó wọnú ìlú, ó ṣe àkóbá, ó pa àwọn èèyàn gan. Bíjọba àpapọ̀ wọn ṣe pàṣẹ nu pé kí wọ́n lọ gbé Minister of Health, pé kí ló ń wò tírú nǹkan báyìí fi ṣẹlẹ̀ nílùú. Lópin gbogbo rẹ̀, they sentence him to death by hanging ni. Léyìí tó túmọ̀ sí Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìròyìn gbé lákòókò gbà náà.
ẹni tó jẹ́ alákòóso.
Léyìí tó túmọ̀ sí pé ṣé ẹ ráwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé wọ́n ti ṣe òfin sílẹ̀. Ẹ wo South Korea. Òfin tíjọba South Korea ṣe ni pé tó o bá wá sínú ìjọba, bó o bá kówó jẹ, Ìjìyà rẹ̀ rèé.
Tí wọ́n sì ń tẹ̀lé òfin yẹn.
Léyìí tó túmọ̀ sí pé bó o bá láyà, ò ṣèkà. Ṣùgbọ́n bó o bá rántí ikú gà, ó ṣòótọ́.
rántí
Tó o bá rántí àwọn ẹni tí wọ́n ti fi jófin rí, ò ní bá.
Tó máa wò pé alágbára ni wọ́n, olówó ni wọ́n, èèyàn ni tí wọ́n mọ̀ ni wọ́n.
Tí a ti rí Ṣùgbọ́n tá a bá ní ká fi òfin táwọn orílẹ̀-èdè yìí ṣe, ká fi wé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, kó orílẹ̀-èdè Nàìjíríà náà tó lè
Ẹ ṣáwò wá lófin ni.
Alófin, ṣùgbọ́n òfin wa, òfin wa kò dàbí ọ̀rọ̀ òwe àwọn àgbà ni tó sọ wípé bá a ti bẹ́rù ńlá bọ́mọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa níbí.
pé La bọ́mọ. Òfin tiwa máa tẹ̀.
Àdà fún yín, olóòtú. Òfin wa ń tẹ̀, òfin ń tẹ̀ fáwọn kan, bẹ́ẹ̀ lòfin sì ń máwọn kan. Tíjọba bá lè gbé òfin kalẹ̀ pé àníṣe kẹ́ni náà jẹ́ ìkan lára àwọn olùdíje fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni ló dáràn, kófin ó gbé. Òfin sì ní òfin òmẹ́ni ó dà.
Ó pẹ̀lú ohun tó ń kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà
Ó kún tó ń fa ìfàsẹ́yìn lọ́pọ̀lọpọ̀. Ẹja tún wò báyìí, ẹ wò gbà tí wọ́n fi ṣe ìlú Britain, ìgbà tán fẹ́ kúrò lára Europe, wípé àwọn ò sí lára European Union mọ́. Ó dàbí pé eléyìí ọdún 2020, 2022 àbí 21 ni ó ṣẹlẹ̀. Ẹ rí wípé ńgbà wọ́n fẹ́ ṣe referendum tí wọ́n pe gbogbo ọmọ ìlú jọ, àwọn ọmọ young, àwọn sọ wípé àwọn ò fẹ́ sí lára European Union mọ́. Kí nìdí tí wọ́n sì láwọn ò ṣe fẹ́ mọ́ ni pé ẹ mọ̀ pé bọ́n ṣe jọ wà papọ̀, ọmọ Poland wá ń ṣiṣẹ́ ní England, ọmọ Norway wá ń ṣiṣẹ́ ní England, débi pé England níṣẹ́ pọ̀ sí jù, Britain níṣẹ́ pọ̀ sí jù. Àwọn ọmọ Europe tó kù, wọ́n ríṣẹ́ ṣe. Àwọn ọmọ tó wá jọmọ England gangan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ríṣẹ́. Wọ́n wá ní káwọn kúkú kò lára union, káwọn dá wà.
Kóníkálukú gbélé bàbá rẹ̀.
Nígbà wọn wá ń fa ọ̀rọ̀ yìí lọ, tó ń fa ọ̀rọ̀ yìí lọ, tó ń fa ọ̀rọ̀ yìí lọ, àwọn old ní pé àwọn fẹ́ káwọn ìjọ wà papọ̀, àwọn new generation ní pé rárá, àwọn fẹ́ lọ.
Àwọn tí ó dùn ti ń ronú báwọn ṣe ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Ẹgẹ́ tiẹ̀.
Àwọn ní wò pé nǹkan tó lọ́wọ́
Ẹ wá mọ tó wá gbẹ̀yìn rẹ̀. Nígbà wọn wá ń fà ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ mọ̀ pé torí ọ̀rọ̀ yìí òun ni David Cameron ṣe resign, prime minister wọn. Ńgbà òun kò ń bẹ̀, Theresa May wọlé. Ìgbà Theresa May wọlé, tóun náà ṣe títí títí, ó rí i pé àwọn ọmọ ìgbogbo wọn ti fi ọkàn wọn ṣọ̀kan pé a ní nǹkan báyìí la fẹ́.
La fẹ́.
Wọ́n yọ Theresa May. Kó tó di pé prime minister mẹ́ta ni wọ́n pààrọ̀ nílùú United Kingdom.
Ẹnu àwọn aráàlú sì ka.
Á dà fún yín. Ohun tí mo fẹ́ ká, ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ gan-an lẹ ti mẹ́nu bà wọn.
Tí aráàlú kan gbọ́dọ̀ sọ̀rọ̀, bó sọ̀rọ̀ ń sọkúsọ.
Hate speech ni wọ́n pè. Ẹ ṣáà rántí ìjọba tó lọ tí wọ́n gbé speech wá. Ajé ò gbọ́dọ̀ wúkọ́, ẹran ò gbọ́dọ̀ ké.
Àrántí. Àrántí kódà àwọn tá a gbọ́dọ̀
Ó ti rí nu atọ́kùn wa, bọ́rọ̀ ti rí gan-an nu.
Ẹ tọ́ ọ̀rọ̀ náà ló délẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ńgbà mọ̀ àṣírí tá àṣírí túbà yìí. Ó kọ̀ wùn mí bí Délé Aláké ṣe sọ lánàá yìí. Èmi náà mọ̀ pé Délé Aláké á máa mọ̀ wọn kan tí Délé Aláké ó jẹ́ kó sọ́kàn wọn lójú báyìí, kó dárúkọ wọn, nítorí sàn láàárín ajé ní múni pẹ́kọ̀rọ̀ ni. Nígbà Délé Aláké lè fi sọ pé lára lóòótọ́ àti lódodo ètò ìṣúná tá a gbé wáyé bá a ṣe fẹ́, àmọ́ nǹkan tí ń ṣàkóbá fún wa, gbogbo àwọn tẹ̀yìn rí ti ń da aláfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àwọn ọ̀tọ̀kùlùlù lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn náà ni. Ẹ wo, ẹ jẹ́ ká da lè mọ́ ńbẹ̀ láàárọ̀ òní yìí, ká ṣe é ká fi ṣe sọ ńbẹ̀ láàárọ̀ òní yìí. Àlejò mi, ẹ ṣeun púpọ̀ tá a pè yín tẹ̀ ń jẹ́ wá gbọ́. Ẹ bá mi káwọn aráàlú ká fi dá.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ já fọkànbalẹ̀, ohun gbogbo padà bá wa bọ̀ sípò. Ohun tó ṣẹlẹ̀ nípa àwọn àgbà bọ̀ wọ́n wípé ká fọwọ́ wẹwọ́ báyìí ńlọ́wọ́ fi ń mọ́. Ẹ jẹ́ káwa náà pawọ́pọ̀ ká ràn ìjọba yìí lọ́wọ́. Gbogbo ohun tó bá tọ́, tó bá yẹ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere, ẹ jẹ́ á ṣe. Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé o, tẹ́ ẹ bá rí nǹkan, ẹ fọhùn síta o fún àwọn agbófinró, torí pé bọ́dún tí ń bọ̀ yìí, ẹ jẹ́ á ṣọ́ra sí i. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Olúṣọlá ló ní ẹjẹ́ rẹ̀ lé ilé là ń lọ, àgbẹ̀ kan rókórókó kó gbàgbé ilé. Olúṣọlá Olómiọgbọ́n ló ní láyọ̀láyọ̀ lápàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.